Ọmọ aládé, a kí gbogbo wa pátápátá. Ọdún yìí ni o, ọdún 2025, kò yẹ̀, kò lè yẹ̀, kò dẹ̀ ní yẹ̀. Ọdún ìtura, ọdún ìgbàgbọ́ àwọn ọmọládé láti padà sí ipò àwọn ọmọládé. Ẹ jẹ́ ká máa jó, ká máa yọ̀, ká máa dunnú. Màmá wa Mrs. Modúpẹ́ Onítìrí Abíọ́lá, wọ́n ti ṣiṣẹ́ takuntakun láti rí pé lásìkò yìí, ní wákàtí yìí, àwọn ọmọládé a máa bọ́ sórí ipò wa, orí ipò ẹ̀tọ́ wa láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fún àwọn ìran wa. Ọmọládé, ẹ máa jó, ẹ máa yọ̀, 2025 ni kò lè yẹ̀. Mú àti fi dá wa lójú. Ẹ jẹ́ ká máa fi ògo fún Elédùmarè. Oríire wa ti dé, oríire wa dẹ̀ máa kárí, kò ní yọ gbogbo wa lẹ̀ o. Lásìkò tí àǹfààní yìí bá dé tán, gbogbo wa la jọ máa jàǹfààní ẹ̀. A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Ìkìlọ̀ fún àwọn onísọ̀rọ̀sọ̀rọ̀ tí ọ̀rọ̀ ń yé wọn bọ̀rọ̀. Àwọn ẹlẹ́gbẹ́ ń ṣẹgbẹ́, ẹgbẹ́ kan ò ṣẹgbẹ́. Ìkìlọ̀ fún àwọn onítàn, àwọn onítàn irọ́. Ẹ ṣọ́ra ṣe, ẹ ṣọ́ra sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí à ń gbọ́ nípa bàbá Awólọ́wọ̀, nípa iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́. A láti ṣàlàyé fáwọn ọmọládé. Ẹ jẹ́ ká ṣọ́ra gbọ́ ohun tí a bá ń gbọ́. Ká dẹ̀ ṣọ́ra fèsì sí ohun tí ò bá yé wa o. Kò sí ohun tó ń jẹ́ iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́. Àbí kò yé àwọn ọmọládé, kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Nígbà bàbá Awólọ́wọ̀, ohun tí a mọ̀ tó dá àwọn ọmọládé lójú ni wípé iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́ tí wọ́n ń pè yìí, ìgbékalẹ̀ amúnisìn àjọmọ̀ bàbá Awólọ́wọ̀ náà ni o. Ìgbékalẹ̀ láti tan àwọn ọmọládé ni o. Kò sí àǹfààní kankan tó ṣe fún àwọn ọmọládé lónìí. Ìgbékalẹ̀ ìwé yìí, ẹ̀kọ́ yìí, tí àwọn onígẹ̀ẹ́sì mọ̀ sí curriculum, ibi wọ́n ti ń múṣẹ́ gbogbo ìṣe iléèwé ẹ̀kọ́ tí amúnisìn ni o, torí àwọn ló kó Nàìjíríà lẹ́rú. Amúnisìn tó gbé ìgbékalẹ̀ yìí kalẹ̀, ó yé wọn, ó yé wọn dáadáa. Wọ́n ti rò ó, ọ̀nà wo ni àwọn fi lè fa àwọn ọmọládé wá láti lè gba tọwọ́ wọn láti gbé míì fún wọn, bí bàbá wọn Macaulay ṣe sọ lọ́jọ́sí pé à ń láti gba tọwọ́ wọn láti gbé tuntun fún wọn ni. Pàápàá jùlọ, à ń láti kọ́ wọn légungun ẹ̀yìn ni. Mo fẹ́ káwọn ọmọládé ká mú ìsọwọ́ òsì ká má fi jẹun, ká má gbàgbé. Ìdí èyí, ìgbékalẹ̀ ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ tó ń gbé kalẹ̀, ọ̀fẹ́ tí wọ́n fi sí láti fi tan àwọn ọmọládé ni o, láti lè wá sí iléèwé ẹ̀kọ́ yìí ni. Láti gba ohun tọwọ́ àwọn ọmọládé láti gbé tiwọn fún wa. Àbí kò yé àwọn ọmọládé? Ẹ jẹ́ ká wò ó báyìí. Ọ̀nà wo la fi lè tan ẹni láti gba ohun tọwọ́ ẹ̀ láti gbé tiẹ̀ fún? Àti wípé àsìkò wo ló yẹ kó máa dán iṣẹ́ yìí wò? Ohun tí a fàbọ̀ sí ni ìgbà tí àwọn èèyàn bá wà ní ìgbà ọmọdé ni, ìgbà tí wọ́n sì kéré. So wọ́n láti gbé ìgbékalẹ̀ yìí sílẹ̀, ìyẹn iléèwé ẹ̀kọ́ amúnisìn, láti máa kọ́ àwọn ọmọdé, ìyẹn àwọn ọmọ IYP, láti wá máa kọ́ wọn wá máa ka ìwé ní èdè míì tí ò ń ṣe èdè ọmọ IYP. Èyí yìí ti wá fa orí dídàrú àti àjọṣepapọ̀, àjọmọ̀ òye, ó di dàrúdàpọ̀. Wọ́n gba ọmọlúàbí lọ́wọ́ ọmọládé. Wọ́n ní láti mú wọn láti kékeré náà sọ. Lédè Gẹ̀ẹ́sì wọ́n ní get them young, mú wọn láti kékeré. Èyí túmọ̀ sí wípé èyí tí a fi ń kó wọn ní ẹrú láyé ìgbàanì.
Tí wọ́n ń kó àgádágodo sí àwọn bàbá wa lọ́wọ́ lẹ́sẹ̀. Ṣùgbọ́n láyé tó ń bọ̀ tó jẹ́ ayé táwa wà nísìn, wọ́n láti wá ọ̀nà tó máa fi gbé sí wa lórí ni o. Òun ló fà á tó fi pinnu láti gbé ìwé ilé ẹ̀kọ́, ẹ má bínú, àbí báwo ni wọ́n ṣe ń pè é, ilé ìwé ẹ̀kọ́ kalẹ̀. Ǹjẹ́ a mọ̀ wípé bí a bá ń pohùn lẹ́ẹ̀mejì, lẹ́ẹ̀mẹ́ta, ǹjẹ́ a mọ ohun tó jẹ́ sáwọn ọmọládé, èyí táwọn onígẹ̀ẹ́sì ń pè ní repetition? Àbí nígbà tí à ń lọ sílé ìwé ẹ̀kọ́ tá à ń sọ yìí, ó lóhun kan tó ń pè ní spelling, spell in, láti rí pé nǹkan kan. Ṣùgbọ́n tẹ bá wo ìtumọ̀ spell in yìí, bá a bá mú sílébù spell àti in, a wá wo ohun tí spell yìí jẹ́. Nínú èdè Gẹ̀ẹ́sì náà, a rí pé bẹ́ẹ̀ pé kí wọ́n gé ẹ̀gún fún yàn àbí kí yàn án pe nǹkan sára èèyàn, àbí kò yé wa? Èyí táwọn onígẹ̀ẹ́sì bíi magician tó lè máa ṣe spell, àbí kò yé wa? Ó níbi tá à ń lọ pẹ̀lú ọ̀rọ̀ yìí o. Á dàbí kíyàn máa pègèdè àbí kíyàn máa pọ̀fọ̀ lédè Yorùbá. Mo dẹ̀ fẹ́ ká mọ̀ kíní kan dájú wípé bí a bá mú èdè yìí, bá a bá mú pẹ̀lú lù, ṣé ẹ mọ̀ pé ó á di orin jíjó fún àwọn ọmọládé? Orin jíjó yìí dẹ̀ máa ń ṣe kí ni? Ó máa ń lọ ọkàn àwọn ọmọládé tá a máa jó sí. Mo fẹ́ ká wá wò báyìí. Ìlù tí gbogbo ẹ̀dá láyé tó jẹ́ ọmọ Elédùmarè, ohun ìlù tó kọ́kọ́ máa ń gbọ́, ohun ìlù àyà ni o, èyí tá a mọ̀ sí sound beats, àbí kò yé wa? Tọkàn, sound beats. So èyí yìí, nígbà tẹ́ bá mú ọfọ̀ yìí pẹ̀lú ìlù papọ̀, èyí tá a mọ̀ spelling pẹ̀lú ìlù papọ̀, ó ní ohun tó máa ń ṣe nínú ọkàn wa. Òun la fi mọ̀ sí sound beat. Tí wọ́n bá fẹ́ bímọ tuntun kókó wá ní kán check beat, heart beat ẹ̀ wò àbí nǹkan kan, mo rò bó yé wa. Ohun tí a ń try láti ṣàlàyé fún wa ni wípé tí wọ́n bá ní wọ́n ń tú ọ̀rọ̀ sọ yìí, repetition, tólúwa ẹ̀ bá dẹ̀ ń lọ school tó jẹ́ pé èdè tó ń sọ ní ìgbà kóòrè ni tó gbọ́dọ̀ máa sọ, ìyẹn spell in, kó tó di pé ó lọ sí dictation. Àwọn ìṣe ìsọ̀rọ̀sí tí wàá fi máa kọ́ ọ̀rọ̀ sísọ, àbí kò yé wa? So ọ̀nà láti tètè láti máa kọ́ wọn, á mú àyàn láti mú àwọn àti mú wọn láti ọmọdé láti lè jẹ́ kí ọ̀rọ̀ yìí tètè wọnú ọkàn wọn. Ẹ má gbàgbé pé láti ṣìyàn lọ́kàn ni o. Àsìkò yìí làwọn amúnisìn ti rò pé ó dá láti fi lè yí ohun tó fẹ́ yí padà, èyí tá a mọ̀ sí infiltration. Torí ó yé wọn wípé láti kékeré o, àwọn ọmọ yẹn wọ́n á lè tètè máa kọ́ ohun tó bá fẹ́ kán mọ̀. So ìdí èyí náà fi ìdí ohun tá à ń sọ yìí nípa spelling yìí, mo fẹ́ ká wo ohun tí àwọn amúnisìn gbé kalẹ̀ láti gba tọwọ́ wa, láti wá ní ká máa kọ́ tọwọ́ wọn o. Yorùbá bẹ̀yẹn ti yé wa dáadáa ni mo ní kí n ṣàlàyé ẹ̀ so that ká lè mọ understand pé school tí wọ́n gbé kalẹ̀, ohun tí a lọ kọ́ níbẹ̀ tí òun ṣe lédè wa, tó jẹ́ pé èdè míì náà fi ń kọ́ wa, tọ́nà dẹ̀ gbélẹ̀, mo rò bó ti ń yé wa báyìí. Ẹ wá wò wípé kí ló fà á tí àwọn Haúsá fi kọ̀ láti gba èdè yìí? Àbí ọ̀pọ̀lọpọ̀ ni ò rí wọn ni? Àwa máa ní bí àwọn ò kàwé ni. Tá a bá wá wora wa báyìí ńsìn, ta ló wá gbọ́n jù? Ta ló gọ̀ jù báyìí? Haúsá ò sòdì ẹnu o, kò fi èdè ẹ̀ ṣe pàṣípàrọ̀ o. Ọmọládé, èdè wa la fi ṣe pàṣípàrọ̀. Haúsá ò nífẹ̀ẹ́ sí gbogbo ohun tí àwọn ará ọ̀run bá ń sọ, ará òkè ọ̀hún, òkè ọ̀hún, wọ́n máa ń lòdì síra wọn ni, àbí kò yé àwọn ọmọládé? Gbogbo ohun tó bá gbé wá fún àwọn ọmọ IYP pátápátá là ń gbà láì kankan, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ màmá wa pé a ti bẹ̀rẹ̀ sí ń kọ́ akọ ìyà ní wákàtí yìí.
Ọ̀nà tí wọ́n fi gbé yìí kalẹ̀ ni pé láti wá máa rí i pé wọ́n ń kà á sínú ọpọlọ ara wọn, wọ́n ń pè é nígbà kóòrè kóòrè. Èyí á wá jẹ́ àtúnbí fún àwọn ọmọdé àbí ọ̀dọ́ tó ń kàwé, yálà nínú ìwé secondary school àbí university. So mo wá fẹ́ béèrè lọ́wọ́ àwọn ọmọládé, ṣé èyí wá jẹ́ ohun ọ̀fẹ́ tó bójúmu fún àwọn ọmọládé? Ǹjẹ́ a lè pè yí lọ́fẹ̀ẹ́ àbí ọ̀nà àti tan ẹni láti gba tọwọ́ ẹni láti gbé míì fún ni? Mo rò bó ń yé àwọn ọmọládé. So táwọn kan bá ní ìṣe bàbá Awólọ́wọ̀ ló gbé iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́ kalẹ̀ fáwọn ọmọládé, mo rò bó ń yé àwọn ọmọládé wípé kò ń ṣe lọ́fẹ̀ẹ́ o láti gba èdè ọmọládé, ìrònú ọmọládé, ìmọ̀ ọmọládé ni o láti gbé míì yàtọ̀ sí ìtọ́lọ́run Elédùmarè dá fún àwọn ọmọládé. A tẹ̀síwájú. Fún àwọn tó ní bàbá Awólọ́wọ̀ ló dá regional system sílẹ̀, atukọ̀ yìí o, kò sóhun tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Àsìkò ìgbà tí amúnisìn dá regional lẹ̀ láti lè fi mọ gbogbo ibi tí wọ́n ti lè máa kó ohun ìní ọmọládé ni wọ́n fi yà wọ́n lọ́tọ̀ọ̀tọ̀ o. North, South, East, West, bẹ́ẹ̀ bá fi region sí, mo rò bó ti yé wa. Èyí á túmọ̀ sí Northern Region, Eastern Region, Western Region àti Southern Region. Ìgbékalẹ̀ yìí ó ní ṣe pẹ̀lú ìdarí orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Nàìjíríà, èyí amalgamation. Inú ẹ̀ náà ti dá regional system kalẹ̀. Àsìkò ìgbà yìí ni bàbá Awólọ́wọ̀ di prime minister. So kò ń ṣe wípé wọ́n dá kalẹ̀, wọ́n pé wọ́n dá kalẹ̀ ní o, àwọn gan dé bá, wọ́n dé bá bẹ̀ láti jẹ prime minister lórí ẹ̀ ni. Mo fẹ́ kí èyí yé gbogbo àwọn ọmọládé pátápátá fáwọn tó fẹ́ máa ṣìyàn lọ́kàn fáwọn nǹkan tí ò jẹ́ òótọ́ àbí kò yé wa. À ń láti máa fi òótọ́ sínú gbogbo ohun tí a bá ń ṣe, àwọn ọmọládé, torí pé kí ni ó ní ṣe pẹ̀lú ìtàn wa, ìṣe wa, àṣà wa àti ọmọlúàbí àwọn ọmọládé. Ẹ wá jẹ́ ká béèrè ìbéèrè gangan. Kí ni wọ́n ń pè ní region ní Yorùbá? Ǹjẹ́ ó nítumọ̀ ní Yorùbá? Kí ni wọ́n ń pè ní region ní èdè Yorùbá? Torí tá a bá ní ẹnìkan dá nǹkan lẹ̀ tó ń ṣe lédè wa, tẹ́ bá dẹ̀ yẹ èdè wa wò, kí ni region jẹ́ lédè wa? Ṣùgbọ́n ká tó mẹ́nuba ohun tó jẹ́ lédè wa, ẹ jẹ́ ká kọ́kọ́ béèrè pé kí ni region gan jẹ́ lédè Gẹ̀ẹ́sì gan fún ara ẹ̀? Bóyá tá a bá wo ohun tó jẹ́ lédè Gẹ̀ẹ́sì, á lè tún fi jẹ́ kó yé wa dáadáa ní ohun tó jẹ́ lédè Yorùbá, torí èdè Gẹ̀ẹ́sì náà fi kọ́, àbí kò yá àwọn ọmọládé? Ẹ máa bá wa ká lọ, ẹ jẹ́ á wá túmọ̀ ẹ̀ náà. Bí a ṣe kà á, ohun tí regional system jẹ́ lédè Gẹ̀ẹ́sì, ẹ jẹ́ ká ka ibi kékeré yìí fún wa kó lè yé wa díẹ̀ sí i. Wọ́n ní a regional is an area of land characterized by common features that distinguish it from surrounding areas, such as physical traits. Wọ́n jẹ́ kó yé wa nísìnyí pé regional ó jẹ́ àgbègbè inú ìlú kan, àbí kò yé wa? Ó jẹ́ àgbègbè nínú ìlú ńlá kan, àbí àgbègbè ilẹ̀ ibi kan, area ibì kan tílẹ̀ wà, area ni kò lórúkọ. So tẹ bá dẹ̀ wò ó láwọn tó ń pariwo regional system, àgbègbè inú ìlú kan ló wà sí, so òun náà mọ̀ sí regional system, àbí kò yé àwọn ọmọládé? So ìbéèrè tá a wá fẹ́ béèrè láwọn ọmọládé wípé ṣé regional jọ ó jọ country? Ǹjẹ́ ó túmọ̀ ohun tó ń pè ní country? Ǹjẹ́ ó ṣàlàyé ohun tí country jẹ́? Ǹjẹ́ ó jọra wọn lóhun tó ń pè ní country? Nígbà tí regional bá jẹ́ àgbègbè ibì kan láàárín ìlú kan, àgbègbè ibi láàárín ìlú kan, láàárín ìlú ńlá kan, òun ni regional jẹ́. Ṣáà rí i pé ìyàtọ̀ gbẹgẹdẹ ló wà níbẹ̀, ìyàtọ̀ ńlá ni. So ìdí èyí, ohun tí bàbá Awólọ́wọ̀ ṣe, àgbègbè ìlú ńlá kan ni tàbá ní ó darí ibì kan tó ń jẹ́ prime minister ní ìta mọ̀ sí Nàìjíríà, tẹ́ pé tó ń pè ní Nàìjíríà tó ò sílùú, ṣùgbọ́n nínú ìlú Nàìjíríà yẹn lòun náà ti wá ń ṣe ìṣe adarí orílẹ̀-èdè kan.
Èyí tí a mọ̀ sí prime minister. So kò sí yàtọ̀, ó kọ̀ expand ni. So ìkan náà ni wọ́n ní Nàìjíríà pẹ̀lú wọn. Ṣùgbọ́n nínú ohun tá à ń sọ yìí, tí wọ́n ní regional system pé wọ́n ṣe ilẹ̀ Yorùbá dáadáa, agbègbè ibìkan nínú Nàìjíríà ni wọ́n ń gbà. So kò ń ṣe kébí pé wọ́n da àbí wọ́n create ẹ̀. Bọ́n ṣe ní west náà, ní north náà, ní south náà, ní east, wàá kàn fi region sẹ́yìn ẹ̀ ni. Mi ò bóyá àwọn ọmọládé. So kò ń ṣe bàbá Awólọ́wọ̀ ló dá regional system ńlẹ̀ o. Àwọn ohun tá à ń sọ tí a fi ń da orí àwọn ọmọládé rú lélẹ́yìí, ohun tí a jẹ́ kó yé àwọn ọmọládé lélẹ́yìí. So jẹ́ káwọn ọmọládé, ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ sí máa fi òye wa àti làákàyè wa máa gbé àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan táwọn kan bá ń dédé ń tú síta tí ò nítumọ̀, tí ò dẹ̀ sí làákàyè nú ẹ̀. Àwa rí àwọn ọmọládé, ìbànújẹ́ nínú ìgbékalẹ̀ iléèwé ọ̀fẹ́ tí àwọn kan ń pariwo tí wọ́n jẹ́ kí aráyé gbọ́ràn, káàárẹ̀ tí gbọ́ ohun tó tọ́. Irọ́ tí wọ́n yí mọ́ iléèwé ẹ̀kọ́ yìí, tá a bá wò ó dáadáa, àwọn tó gbé ìgbìmọ̀ iléèwé ẹ̀kọ́ yìí kalẹ̀ láti fi da orí àwọn ọmọládé rú, láti fi gba èdè wọn bá ṣe sọ síwájú, àti wípé wọ́n wá mú èdè ọmọládé nínú ìwé wọn yìí, curriculum, ìwé iléèwé ilé ẹ̀kọ́ èyí tó jẹ́ àkọpapọ̀ ohun tí wọ́n á máa kọ́ nílé ìwé ẹ̀kọ́ yẹn ní gbogbo ìṣe ẹ̀kọ́ sí curriculum. Ẹ má bínú tá a bá lè pè é dáadáa bó bá ṣe yẹ, bọ̀rí kúrò curriculum náà ń pè é. Ibẹ̀ náà ti máa wo iṣẹ́ tí wọ́n gbogbo wọn tó máa ṣe nílé ìwé yẹn. Nínú ẹ̀ ni wọ́n ti mú èdè ọmọládé yìí tó ń jẹ́ Yorùbá, wọ́n ti fún ní orúkọ náà ń pè ní vernacular. Yorùbá gbogbo ala rántí fáwọn tá a lọ sílé àwọn ẹ̀kọ́ yìí. Ohun tí à ń pè èdè Yorùbá ní iléèwé ẹ̀kọ́ wa nígbà yẹn, òun là ń pè ní vernacular. Yìí èdè Gẹ̀ẹ́sì nìyẹn. Kí leléyìí túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé èdè tí àwọn èèyàn lásán tí wọ́n ń sọ. Nígbà tí a ṣe àyẹ̀wò ohun tó túmọ̀ sí, ká lè ṣàlàyé ẹ̀ fún ọmọládé. Ó jẹ́ èdè tí àwọn èèyàn lásánlàsàn, ordinary people, tí wọ́n ń sọ. Ẹ jọ̀ọ́, ṣé èdè ọmọládé Yorùbá wa tiwantiwa yìí, ǹjẹ́ ó kò jẹ́ èdè èèyàn kan lásán? Ohun tí wọ́n pè ní vernacular la ṣàlàyé ẹ̀ fún yín. Torí nígbà tá a wà ní school náà ni pé "Stop speaking vernacular, yéé sọ vernacular, wọ́n á kẹ́ gbàgbọ́ ẹ lórí, wàá sanwó lé," àbí kò yé wa? Ohun tí vernacular tá à ń pè lọ́jọ́ sí àná tó ń ṣe ń pè lẹ́ni náà, òun là ń rí ìtumọ̀ èyí. Èdè tí ò nítumọ̀, èdè táwọn èèyàn lásánlàsàn ló kàn ń sọ, òun ni wọ́n ń sọ. Ẹ jọ̀ọ́, kí wá láǹfààní iléèwé ẹ̀kọ́ tí èèyàn ń lọ tó náà ń lọ sí iléèwé ẹ̀kọ́ ọ̀fẹ́? Ṣé lè gan tí wá di iléèwé ẹ̀kọ́ ìdarí ẹni rú? Ṣé kò ti da orí èèyàn rú? Wọ́n tún tẹ̀síwájú nípa ìtumọ̀ ohun tí vernacular yìí jẹ́. Wọ́n ní non-standard and lower prestige. Ó túmọ̀ sí pé kò ń ṣe ohun tó yẹ pé wọ́n bá mú àwọn èdè tó tó èdè òun wà lábẹ́, kò tiẹ̀ ní, kò nítumọ̀, kò láǹfààní. Non-standard and lower prestige yé mi pé ìgbéga èdè yẹn ó ń jẹ́ kí èèyàn máa ní ìrẹ̀wẹ̀sì ọkàn, o ò lè ní ìgbéga nínú ọkàn ẹ, lower prestige. Ṣe é rí ohun tó ń pè ní vernacular nìyẹn? Tẹ́ bá lọ wò ó, ìtumọ̀ èyí jáde nínú ìwé kí náà pè é, Latin. Nígbà tá a tó ṣàyẹ̀wò ẹ̀ dáadáa, ibi tó ọ̀rọ̀ yìí ti wá gangan tó ń pè ní vernacular, wọ́n ní ó wá láti inú ìwé Latin tó ń mọ̀ sí verna. Verna níbẹ̀ ló ti wá. Láti 1600 wọ́n ti rí ìtumọ̀ verna. So tó ń wá fi kúlà sí, ó wá di vernacular. But ìgbà tó ń máa kọ̀wé yìí, ohun tó ń fi kọ́ ó túmọ̀ sí pé ẹrú tí wọ́n bí sínú ilé, èyí tí kò ń ṣe ìtàn bí sí òde, àbí kò yé wa, fáwọn tó ń kó lẹ́rú. So tó ń bá fẹ́ fi dá àwọn ẹrú ilé mọ̀, àwọn ẹrú ọmọlé, a slave born in the house lédè Gẹ̀ẹ́sì, rather than abroad. Ohun tí verna ní Latin tó mìnì nìyẹn, tó wá fi vernacular sí ibi tí wọ́n ti kọ́kọ́ mú ọ̀rọ̀ yìí jáde wá nìyẹn. Ṣé àmọ̀dálẹ́ ń gbọ́? Ẹrú tí wọ́n bí sínú ilé, tí wọ́n bí só síta. So tẹ bá dẹ̀ wò, àwa tá à ń lọ sí ilé ìwé tí Tí wọ́n ń pariwo pé wọ́n create regional system tí wọ́n ń kọ́ wọn, ìyẹn túmọ̀ sí pé àwọn ẹrú tí wọ́n ń kọ́ nílé ìwé nínú ilé làwọn ilé. Àwọn ẹrú ìta tán bí sínú slave born in the house, ẹrú tán bí sílé tán ti wá ń kó wọn lẹ́rú, ó yàtọ̀ sáwọn ẹrú tán ti kó lọ. Ṣé ẹni bọ́n ṣe ń demarcate wọn pẹ̀lú ọ̀rọ̀? So Vana, a slave born in the house rather than abroad, ẹrú ilé. Ṣó ti yá Ọmọládé? So ẹ jọ, ṣé iléèwé ẹ̀kọ́ la máa pe eléyìí ni àbí iléèwé ẹ̀kọ́ ẹrú? Ìgbà tó yẹ pé ẹbí ẹrú tán bí sílé náà fi náà ti wá orúkọ yìí ti jáde wá, àbí kò yá ọ̀làrun aládé? Ọmọ aládé, nígbà tí a bá ní a lọ sí iléèwé yìí, iléèwé ẹ̀kọ́ yìí, láti ọ̀dọ́ títí dé láti iléèwé ẹ̀kọ́ kékeré títí iléèwé ẹ̀kọ́ àgbà tí wọ́n ń pè ní educational system àbí curriculum, èyí tí amúnisìn gbé kalẹ̀ fún àwọn ọ̀bàyéjẹ́, àwọn àgbà ọ̀bàyéjẹ́ kan àbáwọn professor tí wọ́n kóra wọn papọ̀ sínú Nàìjíríà. Bọ́n bá gbé èdè yìí gan tí wọ́n fi ń tán pè ní Gẹ̀ẹ́sì yìí, nígbà tí wọ́n bá dèdò tán ti ń sọ Gẹ̀ẹ́sì, wọn ò dá wọn mọ̀ o, gbogbo ala mọ̀ o. Wọn ò recognize certificate ìwé yẹn ṣe ládàbẹ̀ pé èdè tó kọ́ gan yàtọ̀ sí ìtàn sọ níta níbi tó ti tó dé sí, àbí kò yá Ọmọládé? But wọ́n jọ ń pè é lédè Gẹ̀ẹ́sì ní English ní gbogbo wọn jọ ń sọ, ṣùgbọ́n ní English làwọn language wọn ní Nàìjíríà yẹn. But tán bá dé òkè òkun, àwọn ibì kankan, qualification wọn, certificate yẹn kò ń ṣe ohun tó yẹ pé wọ́n dá mọ̀ o, àfi tó bá fẹ́ wá ṣe masters láwọn ibì kankan ni. Kò ń ṣe ohun tó ń dámọ̀ rárá rárá ni wọ́n ti ẹ̀dá ẹ̀ mọ̀. Wà láti tú èdè Gẹ̀ẹ́sì yẹn, wà tún lọ kọ́, wà tún kọ́, wà lọ sí school wọ́gán, wà á rí ìyàtọ̀ tó wà láàrin ẹ̀, pé ìyàtọ̀ tó wà láàrin ẹ̀ ò ní gbà. Awólọ́wọ̀ jẹ́ ẹni tó yẹ pé kò fi ti ọkàn tọkàn tan ìran ọmọ aládé. Wọ́n mú ìran ọmọ aládé, wọ́n fi itọ́, wọ́n tutọ́ funfun síta, wọ́n mú dúdú sínú lọ́rọ̀ bàbá Awólọ́wọ̀. Ṣùgbọ́n òun kọ́ la bá wálé ní à ń jẹ́ kó yá àwọn aládé pé fún àwọn tó ń ṣe kíni, tó ń fi bàbá Awólọ́wọ̀, tó ń fẹ́ fi máa pàtàn, tó ń fẹ́ fi máa yí orí ọmọ aládé, tó ń fẹ́ fi máa yí wọn lọ síbi tí ò ṣe ẹ̀tọ́ wọn àbí tó yẹ kán ṣe máa ronú, à ń fi eléyìí fi ń ṣe àlàyé fún àwọn Ọmọládé pé kò sóhun tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ kó ní kàkó lọ ṣe ìwádìí ẹ̀ tí ò bá yé. Ó yé bàbá Awólọ́wọ̀ o, torí àsìkò gba tí wọ́n kánjẹ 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 náà ń wá. Wọ́n kó rántí ìgbà táwọn náà wà lẹ́yìn àwọn tó ń dúró sí Oòduà Investment. Tẹ́yìn tẹ́ bá rántí, ẹ̀ rántí, àbí kò ń ṣe bẹ́ẹ̀? So ó lójú oríṣiríṣi ohun tí bàbá Awólọ́wọ̀ ti ṣe àṣemáṣe rẹpẹtẹ, àbí kò yé wa? Lẹ́ni wá ń kọ́ àwọn ọmọ tó wà ńlẹ̀ ń sìn, ǹjẹ́ wọ́n láǹfààní ẹ̀? Èwo la lè tọ́ka sínú ẹ̀ ní gbogbo ohun tó ń gbé kalẹ̀? Kò sí tó jẹ́ àǹfààní fún Ọmọládé. Yunifásitì tán kọ́, èwo ló gbọ́ Ọmọládé bẹ̀ tán fẹ́ lọ kàwé ńbẹ̀? Ẹ́mbáàsì tán kọ́ sókè òkun, àwọn náà àwọn ọmọ Yorùbá kọ́ ló ń lò pẹ̀lú owó kòkó ọmọ aládé, kò sẹ́ni tó ń lò. Èyí tán kọ́ sí Mẹ́kà ńkọ́? Gbogbo ibi tán kọ́ gbogbo ẹ̀ sí, kò sí tó jẹ́ àǹfààní fún Ọmọládé. Inú Nàìjíríà yẹn náà tún padà kó rẹ̀ sí, òun ló di pé ó dẹ̀rù Nàìjíríà. Sọ Ọmọládé, ṣé a lose ni àbá gain? Àti wá ní wọ́n ń kọ́ wa nílé ìwé ẹ̀kọ́, ilé ìwé ẹ̀kọ́ ẹrú, ilé ìwé ẹ̀kọ́ ta ti ń ṣe spelling, ta ti ń pọ̀fọ̀ lédè Gẹ̀ẹ́sì, àbí kò yé wa? Ọ̀fọ̀ tí wàá mọ́ alẹ́ nu nísìn, ó wá dàbí àṣẹ spelling. Ìdí yìí, bàbá Awólọ́wọ̀ jẹ́ kan nínú àwọn irinṣẹ́ táwọn amúnisìn ń lò. Yẹ bá fẹnu sọ Oòduà Investment, bọ́n ṣe máa ń ṣe kíni, bọ́n ṣe máa ń mú family kankan tán máa ń breed wọn bẹ́ẹ̀, kan tọ́ wọn dà, kan tọ́ wọn, kan sọ wọ́n di billionaire. Kò sí yàtọ̀ láàrin ohun tá à ń sọ nípa Dangote o. Bọ́n ṣe mú Dangote náà nìyẹn, tó ṣe kíni, tán breed Dangote, tán sọ di billionaire láti wá máa darí àwọn Ọmọládé. Kò sí yàtọ̀ láàrin Dangote ńsìn àti bàbá Awólọ́wọ̀, àbí kò yé wa? Ìṣe wọn ló kọ̀ yàtọ̀ síra wọn ni, but ojú kan lọ̀bẹ ń dín. So pé à ní ìmọ̀ pé wọ́n fún yàn ní ìwé ilé ìwé ẹ̀kọ́ ọ̀fẹ́ yẹn, ẹ jẹ́ ká yọ́kù lọ́kàn wa, kò sóhun tó ń jẹ́ bẹ́ẹ̀. Ohun tó kọ̀ jẹ́ ni ìgbádùn àsìkò ìgbà kékeré, ṣùgbọ́n ìyà ẹ̀ gúngùn ni ìyà ẹ̀ máa jẹ́, tá a mọ̀ sí is not success but short anxiety, long failure. Ìgbà ìdùnnú kékeré, ìgbà ìyà, òun náà ládé báyìí tó dé kálukú wá sọ èdè nù, sọ ìtàn nù, sọ àlàyé gidi dùn. Ìdí èyí, Ọmọládé, ẹ jẹ́ kẹ́nìkan kan má tàn wá jẹ o. Ẹni tó bá ní ká lọ mú ẹ̀rí wá, ẹ̀rí ń bẹ níwájú wa, ẹ̀rí ń bẹ níwájú olúwẹ̀, àfi tójú ẹ̀ bá jẹ́ ẹni tó fọ́jú àbí ẹni tí ò lè dánú rò fún ara ẹ̀. A ti ṣàlàyé yìí kó lè yá Ọmọládé ni o. Ká má jẹ́ kẹ́nìkan kan fi ẹ̀tàn irọ́ tí ò tiẹ̀ jẹ́ ti Ọmọládé kó má fi tàn wá rárá. Lásìkò tá a wà yìí, oríire wa láti dé ni o. Ẹ má jẹ́ kẹ́nìkan gbé wa padà lọ sẹ́yìn. Ọ̀rọ̀ wa ò ń sọ̀rọ̀ ẹ̀yìn, ọ̀rọ̀ wájú làwọn Ọmọládé là á máa ṣe kíni, là á máa lọ.
Lágbára Elédùmarè, èrè ọ̀fẹ́ wa, oore wa kò ní kọjá wa o. Àsìkò táyé ká yóò lè ká máa jó ká máa yọ̀ nìyí o. 2025 kò yẹ rárá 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 ni o. Ọmọládé, wọ́n ní ká ṣèkìlọ̀ fún àwọn tó yẹ pé ẹnu olóbòlóbò ni wọ́n, ẹnu wọn ń bò ló jẹ́ bẹ́ẹ̀, wọ́n ń fẹnu síbì kan, rédèrèdè rádaràda ni a máa bọ́ lẹ́nu wọn. A máa gbọ́ wọn tá a máa ní Odùduwà nation, ọ̀bàyéjẹ́ nation, restructuring ni, regional ni, kò sí ìkankan tí wọ́n dá mọ̀ nú ẹ̀. Ṣé restructuring la fẹ́ sọ ni? Àwọn tó láṣìírí ẹ̀ lọ́wọ́ kò ṣe yín màmá wa mú àlọ́, àwọn ló gbé àṣírí restructuring dání. Kò sẹ́nì kankan àfẹnìkan tó yẹ pé bí ó wà bí ó wà ló ní jọ́njọ́ ní àjọmọ̀ yìí pẹ̀lú màmá wa. Gbogbo àwọn tó ń pariwo lẹ́nu yìí, irọ́ túfẹ̀ túfẹ̀, irọ́ ńlá ni wọ́n ń pa. Wọ́n mọ̀ dò nípa ohun tó ń pè ní restructuring rárá rárá. Wọ́n kàn ń dábàá ẹ̀ ní, kò sí ìkankan tó yé wọn nínú ẹ̀. So ìdí èyí, wọ́n ní ká ṣèkìlọ̀ fún ẹ̀yin tẹ́ máa ń pariwo, tẹ́ bá tún gbọ́ Odùduwà lẹ́nu yín mọ́, àbí ẹ̀yin ọ̀bàyéjẹ́ tẹ́ bọ́ta, àbí ẹ̀bẹ̀ tẹ́ ń pariwo regional àti restructuring, gbogbo yín pátápátá, wọ́n fẹ́ kó yé yín pé ẹ̀sùn ńlá ńlá lè jẹ́ o lórílẹ̀‐èdè Democratic Republic of Yorùbá. Ẹ̀sùn ńlá ló jẹ́ tá a bá ní kàn tẹ̀ ojú bò ó nínú ìwé Divine Blueprint, ìwé mímọ́ tí ìgbékalẹ̀ Ọmọládé IYPDRY. A tún ní ká ṣe ìmọ̀ràn fún àwọn Ọmọládé tá a ti pinnu lọ́kàn wa ohun tí a fẹ́ ṣe sí orin ìbílẹ̀ wa, orin orílẹ̀-èdè wa, èyí tí a mọ̀ sí national anthem, tá a ti ṣàlàyé ẹ̀ fún àwọn Ọmọládé. Ṣé ká kọ tuntun ni àbí ká bẹ̀rẹ̀ sí ń tú ṣe ní èyí tí a ti ṣàlàyé fún wa? Torí wípé kí ni èyí tí a mọ̀ tẹ́lẹ̀, tí à ń kà tẹ́lẹ̀, wọ́n ti fagilé o, torí ó nídìí kó má bàa diwájú kó dẹjọ́ ni o. So ìdí èyí, fáwa tá a ṣe ń tẹ̀ wọlé, tá a ṣe ń kọ orin yìí wọlé, àwọn tuntun orin àbí àtúnṣe orin tá à ń lo VN àbí tá à ń kọ látẹ̀wọlé, wọ́n ní ká múra sí o, ká máa ṣe, ká máa ṣe. Ó di dandan ká gbọ́dọ̀ ṣe ni, gbogbo a gbọ́dọ̀ jọ fọwọ́ sí ni kó lè yé wa dáadáa. Ọjọ́ 7 la fi pé ìrìn àjò orin orílẹ̀-èdè wa láti ṣe. Ọjọ́ yìí dẹ̀ ti ń súnmọ́lé. A nígbàgbọ́ pé Sátọ̀dé yìí tó ń bọ̀ yìí, òun ló máa ṣe òpin ẹ̀. So ìdí èyí, wọ́n ní kóníkálukú wa tá a bá sì nífẹ̀ẹ́ láti sọ sí, láti kọ sí, ká kọ wọlé, yálà sínú VN ni àbí ká kọ ní text wọlé sórí àwọn nọ́mbà tí wọ́n ti fi hàn wá. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n náà máa mójúbà o. So kò ju ẹnì kankan lẹ̀. Wọ́n ní ká tẹra mọ́, ká kọ́, ká sọ bá a ṣe fẹ́ kó rí, kó dẹ̀ ṣe máa rí. A kí gbogbo Ọmọládé o, ẹ ṣeun gan o.